Bọ̀ padà sórí ètò wa Miliki Express. Òun náà ló bọ́ sí orí amóhùnmáwòrán yín. Fún gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ débẹ̀, ẹ jókòó bí tẹ́ ń bọ̀ náà lẹ́nu torí mo mọ̀ pé ẹ ti máa wò tán pé àsìkò yìí ló ń ṣe Miliki Express, àwa náà ti wá ń bí. Ẹ jókòó lórí ètò wa lẹ́ni. Àlejò tí a gbà, òṣèré eré àgbéléwò ni wọ́n. Ẹ ti mọ̀ pé lọ́lọ́kùn òjọ̀kan la máa ń kó wọn wá, àti iye tí ẹ dámọ̀ dáadáa àtàwọn tí ẹ dámọ̀ táwọn náà ti ń ṣiṣẹ́ ribiribi. Bẹ́ẹ̀ ni ṣe mọ̀ wípé ìgbà àti àkókò ẹ̀ òní Ọlọ́run yọ̀ǹda fún oníkálukú. Àkókò tí yín kọ́ ni àkókò tèmi, bẹ́ẹ̀ làkókò tèmi kọ́ ni àkókò tí ẹlòmíì, bó ṣe wà nìyẹn. Àmọ́ ẹni tí mo gbé wá sórí ètò lénìí, orúkọ wọn á máa jẹ́ arábìnrin Ọlájùmọ̀kẹ́ Agboola, tí wọ́n sì jẹ́ òṣèré orí ìtàgé. Bákan náà ni wọ́n sì jẹ́ olùkọ́. Èmi wá ń wò pé àá olùkọ́ ìyẹn tíṣà àti eléré àgbéléwò actress, báwo ló ṣe tán? Yé jẹ́ pé nǹkan bá kọ́ yín location ni ẹ lọ máa ń kọ́ àwọn ọmọ yìí ní ilé ni. Àwọn ọmọ abádé ilé, wọn bá máa béèrè lọ́wọ́ daddy pé, "Ẹ my daddy, what is camera?" àbí "What is action? When my teacher say action," bóyá ìgbà tẹ́ bá tiẹ̀ fẹ́ kí wọ́n ka diction àbí kí wọ́n ṣe recitation, ẹ wá ní "One, two, go, action." Àwọn máa bá pé, ah, system wo ni tíṣà gbé wáyé? Ẹ̀ń tá mo fi gbé wọn wá sórí ètò rẹ pé ká wo bí ẹ̀wọ̀ iṣẹ́ olùkọ́ ṣe papọ̀ mọ́ iṣẹ́ eléré àgbéléwò, ká wo bó ṣe ń lọ ẹ bàbí tí àlàfo kan bá wà láàrin ẹ̀, kí wọ́n yàn ìnànà gbogbo ẹ̀ fún wa lórí ètò tèmi náà ni. Ẹ ṣe wá wọ́ báyìí, ẹ straight, ẹ jókòó dáadáa. Attention, tàyà síwájú, gbé mi sókè, sílẹ̀. Èmi náà ti mọ̀ pé quality good teacher nìyẹn. Olùkọ́ tó bá ti ní ẹ ṣara dáadáa, wọn á ti dúró, ẹ ṣe ṣán ṣán.
Ọmọ àwọn àtàlà.
Ẹ káàbọ̀ sórí ètò wa mà.
Àwa nìyẹn ṣe.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin aráalé wa. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín.
Orúkọ tèmi ni Ọlájùmọ̀kẹ́ Ẹ́sítérì ọmọ Agboola, láti ìlú Ọ̀ṣun làwa ti wá ń tiwa.
Èmi tí ẹ like ibi tí ẹ gbé mi lọ yẹn, láti ìlú Ọ̀ṣun lẹ ti wá. Mo tún like bẹ́ẹ̀ ṣe lò Ẹ́sítérì. Ẹ mú rí Ẹ́sítérì ayaba tó rẹwà.
Eba.
Ẹ́sítérì ayaba tó rẹwà, afẹ́ ọ Ẹ́sítérì.
Ẹ́sítérì.
Orúkọ fún Ẹ́sítà nínú Báìbù ẹ̀. Ẹ́sítérì ayaba Mọ́díkàì, ayaba tó lẹ́wà, tó dùn wò, tó dángájá. Báwo làwọn olùkọ́ tó kù ṣe ń cope class nínú school tí ọmọdé wà òkè tó tó báyìí, tí ìyá kan ò jẹ kan? Ó dà wá.
Ọwọ́ Ọlọ́run náà ni. Ọlọ́run ní ká fi gbogbo ọpẹ́ fún.
Mi mọ̀ pálájà nìyí o, mo rí kíní yẹn tó ń blinking, ó shine.
Fashion.
Fashion nìyẹn, wàṣírí. A jẹ́ pé oríṣiríṣi nǹkan ni ẹ máa ń kọ́ àwọn ọmọ níléèwé. Bẹ́ẹ̀ ṣe ń kọ́ wọn ní ẹ̀kọ́, lẹ̀sùn kọ́ wọn fashion mọ́, ẹ̀ gbé wọnú ara wọn, àbí bó ní apá abẹ̀yẹn ṣe jẹ́?
Ah, ẹ má mú lọ sọ́nà ọbẹ̀ yẹn. Ẹ mọ̀ pé tá a máa ń sọ̀rọ̀ fashion, ó pọ̀ oríṣiríṣi. Aláwọn fashion kan tó pé ó lè lead àwọn ọmọ astray, àdẹ̀ ní ìmí tó pé ó máa add positivity sí life wọn.
Ó lè kọ́ wọn lẹ́kọ̀ọ́.
So
Irú fashion wo lẹ̀yin ń kọ́ mọ́?
When it comes to combination, àwọn ọmọ school mi mọ̀ mi dáadáa because I'm the youngest nínú àwọn staff wa, so they talk about my dressing. Kò sí term kan tí wọn kì í comment lé lórí pé best dressed, torí mo mọ combination.
Ètí combination la wá ń sọ nípa ẹ̀ gangan ni, àbí bí a tiẹ̀ ṣe ń wọ̀, ká má wọ ìtí ò dé sálẹ̀, ká má wọ ìtí ò dókè, tó ṣíra lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Sherry, being a teacher, it has to reveal in you yourself. Ìwọ tó ní o fẹ́ kọ́yàn kan, ó gbọ́dọ̀ wà á nú ẹ̀. Kò ń ṣe pé bóyá o kò wá from nowhere, o ní teacher ni ẹ. You've gone through some training and ìwọ fúnra rẹ ní interest nínú ẹ̀ kó tó di pé o lọ fún formal training. So tó bá ní o fẹ́ impact nǹkan sínú ọmọdé, ó yẹ kó tẹ̀ ọ́ lára tiẹ̀.
Yẹ kó hàn lára èèyàn.
Bẹ́ẹ̀ ni, so a ní bá ṣe ń ṣe.
Torí mo ti rántí àwọn olùkọ́ mi ní ìgbà tí mo wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo rántí àwọn kan díẹ̀díẹ̀, a mọ̀ pé àǹtí yìí tó bá múra yóò múra dáadáa, ọ̀nkù yìí tó bá múra yóò múra dáadáa. Ààrẹ náà ni kí a rí àwọn ọmọ tí wọ́n máa kọ́ ẹ̀kọ́ tó yè kooro lára wa. Àmọ́ tá a bá mú sí iṣẹ́ tíṣà Monday to Friday, tá a tún mú sí iṣẹ́ eléré àgbéléwò, báwo ló ṣe wọnú ara wọn? Báwo ló ṣe dọ́gba?
Question ńlá lẹ béèrè yẹn, and question yẹn ò jẹ́ àjèjì sí mi because a lot of people keep asking pé báwo ló ṣe ń cope.
Kò easy no, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gbà fún wa, because to be candid, ìgbà míì tí location bá surface àti lọ bá àwọn ọ̀gá mi pé mo fẹ́ gbà yìí, ó máa ń ṣe mí somehow because òun gba salary, ó dẹ̀ gbọ́dọ̀ deliver nǹkan tó ń gbowó ẹ̀. You have your own conscience, but Ọlọ́run gbà fún mi, mo ń rí favour ní gbogbo ibi tí mo ti ń ṣiṣẹ́.
Yálà location wa ní ó dáa wa ní Saturday, Sunday, ṣe gbogbo iṣẹ́ ẹ̀ kó dẹ̀ máa lọ, àbí báwo?
Bẹ́ẹ̀ ni.
Àtọ̀ ẹ sì ń sọ ǹdẹ́ fi dá wa lójú ni wípé iṣẹ́ location kò di school lọ́wọ́ rí pé ó ní bí ọjọ́ 2 3 tẹ̀ pàjẹ́ nínú kíláàsì.
At all. Ṣe mọ̀ pé the industry is wide.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ní orí a ní like different caucus tí wọ́n ní àwọn èèyàn tiwọn. If I'm working with you, o gbọ́dọ̀ mọ irú iṣẹ́ tí mò ń ṣe on my own. So definitely, if you want to come into your location, wàá pity èmi náà. So when I tell you I'm coming today, I'm coming today náà ni. So you have to work on me. Kò ń ṣe pé bóyá wàá wá delay mi. Àjọ ń pity ara wa, à ń wò ṣe fúnra wa náà.
A jẹ́ pé àwọn ẹ̀tẹ́ bá ń sọ̀rọ̀ báyà, jẹ́ pé ẹ ti máa lò bí ọdún 10 sí ọdún 15 sí 20 ọdún lẹ́nu iṣẹ́ yìí.
The teaching or the acting?
No, acting, torí kẹ́ tó lè léèyàn kan pity yín láyé òde ìsìn tá a mọ̀rú àwọn producer ta ní tán máa ní àìró kúkú pọ̀lẹ̀, director náà ní àlè máa dúró de ẹnìkan, ẹ jẹ́ ká yaṣẹ́ yìí ká máa lọ.
Bẹ́ẹ̀ ni, òun ni mo ṣe dá yín lóhùn pé the industry itself is wide, so gbogbo wa mọ̀ra wa. Fine, upcoming ṣì la wa, wọn ò tí mọ̀ wá dáadáa, bọ́ Ọlọ́run máa gbé wa débi tí a fẹ́. So ó lè jẹ́ time tá a bá débẹ̀, à á pàdé àwọn tí wọn ò ní bá wò pé à ò lè fi iṣẹ́ tiẹ̀ dá iṣẹ́ ẹlòmíì dúró, because ẹni tó pe location, definitely owó lòun náà kó jọ. Èmi náà tí mo dẹ̀ fẹ́ paṣẹ́ kan tì náà, owó náà mo wá gbà á nídìí ẹ̀.
Nídìí ẹ̀.
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ àmọ́ bí ẹ ṣe ń sọ̀rọ̀ caucus, the industry is wide, apá abo lẹ́yìn fìsì?
Actually, ọ̀dọ̀ àwọn kinní lèmi initially, PEFTI ni mo lọ pé kí n lè ní more knowledge, but later mo kàn wá feel pé it's still like you joining the queue again, nǹkan tó ti already mọ̀, tó ní knowledge ẹ̀, because I studied theatre arts ní LASU. So mo wò pé going through that process again, ó tún ṣe long queue láti bẹ̀rẹ̀. So move with people that are already there, people like Kunle Afod is a friend to my boss. My own boss is a poster, Kunle Ramon Adewuyi poster. So àwọn yẹn, help wọn náà ni pé through wọn ni mo fi wọnú industry, so.